Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Okay. Ẹ ká play ọ̀rọ̀ Lizzy.
And properties. Any government that failed to protect the lives of the citizens and their property, such government failed woefully. No doubt about that.
Ó ní wípé mo kíyà mi Rose tí Ekalema. Ó ní government, any government in power tó bá fail láti protect life, property and others, ó láwọn orú gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀ wọ́n fail woefully. Ẹ kà mú fraka kúrò ń bẹ̀. Ṣé government of Lagos State, ṣé wọ́n fail àbí wọ́n fail? The Lagos State government, Sanwó-Olú, is it a failure, failed government or not failed government? Wàhálà bá bí mi wájú Sanwó-Olú, màá sọ pé Sanwó-Olú, you are a failed government. Èmi máa sọ níṣojú, máa sọ níṣojú Sanwó-Olú níwájú ẹ̀, màá ní Sanwó-Olú, you are just a failure government, but it is not my problem. Àwọn tó jà fún, àwọn tó gbé e síbẹ̀ ni. So it's not my headache and I don't want to make it my headache, but they are failed government. So Lizzy jẹ́ kí government máa mọ̀, ó jẹ́ kí Sanwó-Olú mọ̀ pé government tó bá ti lè protect properties and life of a citizen, they are failed government. They are failed government. Ẹ máa gbọ́ lọ.
The issue of Idumota and Tom Jones, this is part two. My name is
Gbàtí bá gbọ́ the issue of Idumota àti Tom Jones, this is part two. Àmọ́ ní ṣọ́ ti ṣe part one ni? Ah, are we still on this case? Mo lè rò pé this is just 5 hours, 6 hours ago ni Lizzy ṣe fídíò yìí, lórí release fídíò yìí. Ah ah. Ṣebí lẹ́yìn ìgbà tí wọ́n pariwo lè mọ́ Lizzy ní Ìdúmọ̀tà, tí wọ́n pariwo lè mọ́ Lizzy, ti lọ sí ìlú ẹ̀, ó lè ti fi iná, ó ti fi iná jó wọn lẹ́kọ̀ọ́. Kí ló tún kù tàbí pé gọ́ọ̀mẹ̀ntì lé lórí? Ọlọ́run ti ṣèdájọ́ lórí àwọn tó wà ní Ìdúmọ̀tà. Ẹ gbọ́. Thank you. Only I will gladly leave your platform as you said, but I am not Oloshi or Olórí Burúkú. If she can continue to call people bad name, I wonder why she cannot take the name for what she did exactly. Unfortunately, I can only refer to her as that KB. Thank you, Omobolanle, Omo Omobola ni Oluwatoyin. Thank you for respecting that. Yes, Lizzy call people name. Of course, I cannot defend her on that. You can abuse Lizzy, call her Oloshi, Olori Buruku, call her anyone, any name you want to call Lizzy. You have a freedom to call her that name, but not on my platform. Does that make sense? Wallah, I'm not saying that you should not abuse Lizzy. Tó bá lè búya Lizzy, tó fà tó bá nídìí èbú láti bú Lizzy, mo náà èbú tí mo lè fún ẹ tó lè fi bú, but not on my platform. Do you get it? Yes. Abuse Lizzy however, whatever how you want to abuse her, but just not welcome on my platform. My platform is not for abusing people, okay? We keep it honest over here. We don't have enemy. We exercise our right and express our mind. You understand? Without any animosity or enemy. We are friend to everyone. We do not have enemy. So I don't have, or we don't have a cause or reason to abuse Lizzy or call her name when she do not call us name. You get it? That's what makes us keeping it honest on our platform. That's why we are not too many on this platform. You get it? So abuse Lizzy however you want, but not just on this platform. That makes sense?
Thank you, and I appreciate that. Now, kí ni Lizzy sọ mí by anything?
Mrs. Lizzy Anjorin Lawal. I'm a Lagosian by blood.
Okay, she claimed to be a Lagosian by blood. She said this is part two of Idumota. I didn't know that we are still on the case of this Idumota. After tí Lizzy ti tán, ó ti rán Ṣàngó. Ṣàngó sórí Ìdúmọ̀tà tí iná, ṣé Ṣàngó ló ń lo ná? Àbí ṣe Ṣàngó ló ń lo náà náà? Ó ti rán Ṣàngó tí Ìdúmọ̀tà, iná ti jó gbogbo wọn tán lẹ́kọ̀ọ́, ó ti jó lé wọn, jó ṣọ́ọ̀bù wọn. Then what did she want again? What exactly Lizzy want again after ó ti rán Ṣàngó sí Ìdúmọ̀tà, ṣọ́ọ̀bù wọn ti jóná ní Ìdúmọ̀tà, àbí what she want again?
And I'm here to plead to my governor to please
To the governor.
Help me to investigate this Tom Jones matter.
Ah, ah. After tí ó sọ wípé ó lọ sílé, ó ti lọ rán Ṣàngó sí wọn, kí ló tún fẹ́ investigate? Because I remember nígbà tí wọ́n arrest àwọn tó wọ́n arrest lẹ́kọ̀ọ́, the following day tí event yẹn ṣẹlẹ̀, couple of people was arrested, including the person tó tẹ̀ tó rescue Lizzy sínú ilé and some other people tó pẹ̀lẹ́ tó lóyún nínú. They were later released that day. So they were looking for the exact person tó ṣí fìlà lójú eégún Lizzy tí mo sọ pé wọ́n pariwo pé wọ́n pariwo Fọlá. They were looking for that person. Eventually, wọ́n arrest Olútọ̀hún, and I think the person was detained for a couple of days or, to be honest with you, mi ò tẹ̀ gbọ́ update lórí Olútọ̀hún. And one more thing, in fact, ìyá mi Àníkẹ́ á dáa fún yín, á dáa fún yín. At one point, àwọn ará Èkó tẹ̀ pè mí, and I'm gonna be honest about that. Lára àwọn sísá mi kan pè mí nígbà tí wọ́n fi arrest ọmọ yẹn, wọ́n pè mí, wọ́n ní kí n bá wọn bẹ Lizzy. Ẹ gbọ́, wọ́n ní kí n bá wọn bẹ Lizzy kó lè fi ọmọbìnrin yẹn sílẹ̀. Mo lè yẹ kó yé wọn wípé mi ò lè bẹ Lizzy. Àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì ni wípé ẹni tẹ́ ní kí n bá yín bẹ̀bẹ̀ kò ń ṣọ̀dọ̀ wa ló wà. Ẹ̀kẹta ni wípé ara Facebook fraka ni. Ẹ̀kẹrin òun ni wípé ìwà tó wù yẹn kò dáa. Káṣẹ̀ wá sọ wípé Ọlọ́run lò fi ṣe sábàbí kó tú ìdí Lizzy síta, kò dáa. Tó mi ò lè bẹ́ Lizzy o. Kọ́ńtò mo sọ fáǹtì mi ẹ̀ ń gbà ẹ̀ nìyẹn. Mo ṣe gbẹ́nu kúrò, mo ṣe mójú kúrò lórí ọ̀rọ̀, mo ṣe mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Ìdúmọ̀tà or not Ìdúmọ̀tà. Even at that time, bàbá ẹ fúnra yìí náà bá mi sọ̀rọ̀ pé Kọ́lá, pé kí n fọ̀rọ̀ Lizzy sílẹ̀, kí n fọ̀rọ̀ kíní sílẹ̀. Bàbá ẹ fúnra bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, mo lè gbọ́ sí wọn lẹ́nu. Màmá honourable náà bá mi sọ̀rọ̀, wọ́n ní kí Ọlá kí n fi Lizzy sílẹ̀. Ẹ̀yin Yorùbá máa gbọ́ o, because tọrọ ẹ̀yin Yorùbá ṣe máa ń bà mí lẹ́rù, kò bà mí lẹ́rù náà, don't let me use the word kò ń bà mí lẹ́rù. Mo kàn fi yín lẹ̀, Olúwa ló kó máa ṣayé ẹ̀, kí èmi náà jẹ́ máa ṣayé ti tèmi. Ìyẹn mo ṣe bá ń fi Facebook nǹkan là ń wò yín lọ́ọ̀kan yóò ti bá aráyè. Bàbá ẹ fúnra ní pé kí n fi Lizzy sílẹ̀.
Fọmọbìnrin yẹn sílẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà tí mo pọ́n wọn lé, tí mo dẹ̀ pé wọ́n fẹ́ràn mi, èmi dẹ̀ fẹ́ràn wọn, mo dẹ̀ gbọ́ sí wọn lẹ́nu gẹ́gẹ́ bí àgbàlagbà. Tèmi náà dẹ̀ ní àgbàlagbà ńlé tí mo dẹ̀ máa ń ní tẹríba fún àwọn àgbàlagbà, mo gbọ́ sí wọn lẹ́nu. Láti jọ́ yẹn, láti alẹ́ jọ́ yẹn tó ti bá mi sọ̀rọ̀, kódà mi ìdárúkọ Lizzy, kódà mi ò ń wo Lizzy, mi ò bá mu wo lẹ́ẹ̀kan rí, mi ò ṣe mistake lọ wo Lizzy lẹ́ẹ̀kan rí láti ìgbà yẹn, àfi week tí mo yà wò ó ní week. Láti ìgbà yẹn mi sọ̀rọ̀ Lizzy, mo jìnnà sí. Kódà mi ò rí notification ẹ̀ débi wípé mo fẹ́ sọ pé kí n lọ search mi wò ó. But ó wá funny sí mi tó yẹ pé àwọn àgbàlagbà tó wọ́n ní pé kémi má jà mọ́, àwọn dẹ̀ wà lórí ìjà, àwọn wà lórí Facebook fracas, wọ́n ń jà lójoojúmọ́. Màá ti bá gbọ́ pé bàbá yìí sọ̀rọ̀, bàbá yìí ṣe báyìí, àbí ìyá yìí ṣe báyìí, máa kọ́ pé ṣé ká sọ pé double standard ni, ṣé ká sọ pé Yorùbá ni? I don't get it. But tágbàlagbà bá sọ pé kọ́mọdé má jà, ṣebí kò tó da ni? Ní ó ṣe wáyé pé àgbàlagbà là ń bá nídìí ìjà. Mi ò tí òye ò tí yé mi débẹ̀. Mi ìjẹ́mẹ́ tó fẹ́ ṣàlàyé, mi mẹ́ tó fẹ́ fi òye yẹn yé mi. Mọ́mì mi Adéyínká Badmus, àtúntò àgbàlagbà lẹ́yìn, òye yẹn ò tí yé mi débẹ̀. Tágbàlagbà bá sọ fún kọ́mọdé kọ́mọdé má jà, tàbá ń bá àgbàlagbà nídìí ìjà yẹn gangan, kí ló máa porú ẹ̀? Kò yé mi, mo wà confused. Ah, ìyẹn mo sọ pé Yorùbá, ah, Yorùbá tó so kí èèyàn máa ṣe àgbàlagbà. Òṣèré adákẹ́, mo ṣe láwọn ń tèmi, mo ṣe láwọn ń tèmi pé tó Yorùbá, ẹ wá sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò dáa, ẹ sọ pé Nàìjíríà ò dáa, ṣé ẹ̀yin gan fúnra yín dáa? Ẹ̀yin ṣé ẹ dáa? Kẹ́ tó bú gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀yin náà ẹ̀yẹ iṣẹ́ ọwọ́ ara yín wò ó. Ẹ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, mọ́mí Adéyínká ló sọ bẹ́ẹ̀. Kí tó máa bújọba, ẹ̀yin náà wo iṣẹ́ ọwọ́ ara yín wò. Àgbàlagbà ní pé kọ́mọdé má jà, àwa ń bá àgbàlagbà nídìí ìjà, kò dáa o. Èmi ń fi pé kò ní ọgbọ́n ọmọ kékeré tèmi, mo kàn fi pé kò dáa ni, but bí bó ṣe yé mi mọ́ nìyẹn. Mo lè wà wrong, but bó ṣe yé mi mo ṣe sọ yẹn. Mi ò fi bẹ́ anybody jà, mi ò lè fi bínú, but mo kàn fi pé ó wrong ni, it's wrong, ó wrong. But anyway, so Lizzy wá sọ wípé kí gọ́ọ̀mẹ̀ntì bàbá òun sọ̀rọ̀ Ìdúmọ̀tà lẹ́yìn tá a ti fi iná jó wọn ní Ìdúmọ̀tà. Ẹni tó pariwo mọ́ Lizzy, tó ṣẹ́gun lójú Lizzy, Lizzy ti tì mọ́lé. Gbogbo ọ̀la ní fídíò tí Lizzy wọ tó faṣọ bojú ńgbà yẹn, tí wọ́n ṣe small interview fún ní court. Ọlọ́pàá arrest àwọn èèyàn gbà yẹn, wọ́n lọ sí court. Kí ni outcome court tí wọ́n lọ? Kí ló ṣẹlẹ̀? To be honest with you, mi ò mọ̀. I don't know. Kan tí mi ò mọ̀, mi ò ní sọ pé mo mọ̀. Ẹ gbọ́ Pòrókì, bó o ní, how are you? Ó ṣò wípé mi ò mọ̀ wípé mi ò mọ̀ kan tó ṣẹlẹ̀ ní court, torí mi ò follow sórí Ìdúmọ̀tà yẹn mọ́. Gbà tí mo ti bá àwọn tó wà on the ground, tí mo ti bá wọn sọ̀rọ̀, tí mo ti understand nǹkan tó ń ṣẹlẹ̀, I don't follow that story. Wọ́n lè ti sọ pé kí n fi Lizzy sílẹ̀, so mi ò follow story Lizzy mọ́. I just don't, mo kàn move away from it. But Ìyàlẹ́nu ló jẹ́ fún mi tí Lizzy tún gbọ́rọ̀ ẹ̀ síta nísìn. Ẹ máa gbọ́.
And give adequate justice.
Ó lóun níta.
I am not after locking anybody in prison.
Ó ní pé òun ò try láti lock anybody, despite even though pé àwọn kan ti wà arrested and later released. Maybe somebody is still locked up, I'm not sure. Ó ní but òun fẹ́ adequate justice. Adequate justice. Ẹ̀yin èèyàn mi tó wà lórí keeping internet, ẹ jẹ́ kí n gbé bọ́dì mi dáadáa. Torí mo kọ́kọ́ wò pé wò ó jẹ́ kí n fi show ilẹ̀, kí n má ṣe show ìjáde, kí n fi Lizzy sílẹ̀. But ara ń ṣe mí bákan bákan pé ah, owó Lizzy deserve justice lóòótọ́. Lizzy deserve justice. She deserve justice. Ó ní pé òun fẹ́ adequate justice. Ó lóun intend láti lock anybody up. Fatai Oriola sọ wípé ó ní police sọ wípé no police investigation said no prosecution. Mo ń bọ̀ nbẹ̀. Òun náà fẹ́nara ẹ̀, ó fẹ́nara ẹ̀ sọ. Ìyẹn ni kò yé mi náà. No prosecution. Lizzy ń sọ̀rọ̀, ó ń pe attention of the governor of the Lagos State. Ẹ máa gbọ́.
Or cell. I am after thorough investigations and ó yẹ kó ti yé yín.
Ẹ́ ó dúró bẹ́ẹ̀.
Any government that
Wàláì, mo níbi ìṣe fúráká bọ̀ tí bá wú òye yàrá fúráká mi fún kó máa fi yín rẹ́rìn. Ó lóun ò fẹ́ lock you up, òun fẹ́ thorough investigation. Ó ní ó yẹ kó ti yé yín. Ìyẹn Sanwó-Olú ló bá wíyẹ̀ o. Wàláì, ẹ má bu Lizzy, ẹ má dẹ̀ bu anybody. Mo fọlọ́run bẹ̀ yín. Àfi kí ẹ̀kọ́ máa fọ̀rọ̀ yín rẹ́rìn. Governor Sanwó-Olú, ọ̀nà yẹ kó ti yé yín náà. Ló ń bọ̀ ẹ̀jẹ̀ tó bẹ̀rẹ̀ gbọ́ 58. Ó yẹ kó ti yé yín, governor.
Anybody in prison or cell. I am after thorough investigations and ó yẹ kó ti yé yín.
Adequate Nípa lórí Facebook. Now, when we talk about thorough investigation, taba ní a fẹ́ thorough investigation, what is thorough? What is thorough on this Idumota stuff is that a transaction was made, and either it was a failed transaction or not a real transaction, or èmi ò rí, I have not seen any clue or evidence. I have not seen any clue or any evidence pé customer kan fẹ́ dédé bà orúkọ Lizzy jẹ́. Look, ṣé ọlọ́rọ̀ yín lórí Facebook, àfi kí nǹkan máa fi yín rẹ́rìn, kí o máa take yín serious, kí o máa fi yín rẹ́rìn, kó má take yín serious, honestly. Now, if Lizzy claimed that she want thorough investigation and bóyá kó ti yé yín, ó yẹ kí Lizzy lè help wa, ká lè help Lizzy.
Ẹ̀pìn mi ló ń jẹ bẹ́ẹ̀. Ẹ̀pìn mi ló ń jẹ bẹ́ẹ̀. Ó yẹ kí Lizzy lè help, kó help wa, káwa lè help Lizzy. Èmi dẹ̀ máa sọ fún Lizzy wípé, Lizzy, the only way tí mo fi ipò lè help wa ni pé kí ìwọ náà show wa ní proof and evidence. Proof and evidence that this money was paid into the account that was given to you. Gbogbo transaction tí mo ṣe last year, last 2 years, I can still go back into my bank account and print the receipt. In fact, àná mo sì ṣe ẹnìkan tí mo send owó sí tó ní pé òun ò rówó. I went to my bank account to go and look, and true true, owó yẹn ò wọlé lóòótọ́, because pàtí mo máa send owó, mo send owó sí èèyàn bíi márùn-ún. Báǹkì tèmi fún mi ní option, mi mọ̀ bí every bank ló máa ń fún option bẹ́ẹ̀. One of my bank ó fún mi l'option láti add èèyàn bíi méjì, as many people tí wọ́n fẹ́ send owó sílẹ̀ kan náà, wọ́n fẹ́ send owó sí èèyàn márùn-ún, 10, mo lè ṣe under one transaction. Màá add information tó tọ̀hún. I can add another person information again. I can add another person information. So tí wọ́n bá rí pé gbogbo wọn tó fẹ́ send owó sí, mo ti add gbogbo wọn, màá wá send it with one code. I will send the money. So at the end of the day, ó máa sọ pé kíní kan was successful, eléyìí kan was added successful. So mo rí ìtẹ́mi rí nìyẹn. Mo dẹ̀ fi pé okay, owó yẹn ti lọ sí account everybody. Now, pàtó tó wá sọ pé òun ò rí owó, so when I now went to my account, under that reference ID, mo lọ click gbogbo wọn tí mo send owó sí, mo wá ń wò wọ́n kọ̀ọ̀kan. Now mo wá realize pé some of them went successful, some of them ó fail, which mean wípé in that transaction ID tí mo send yẹn, some people went ó wà successful transaction, while one of them ó fail. Mo wá rí pé kọ pé ó fail. Mo ní okay, so this one did not go through. So tó bá kọ fail, ó mi pé eléyìí ò lọ, but àwọn tó kù tí mo send owó sí ọ̀hún, that one ID ó lọ. So when I said the person, okay, well, mi ò maybe something wrong with your account, that is why, because it was only you ló fail ní gbogbo bíi márùn tí mo send owó sí, account títí ẹnìkan ló fail. So I now decided to use my other bank to send the money to that person yesterday. So and that when it went through, it went successful. Ó dẹ̀ confirm ẹ̀ náà lánàá yẹn. Now back to ọ̀rọ̀ tí mo sọ lọ. Someone like me, mo wà mo fair in my own judgment. I am fair in my own judgment. Mi ò ṣe attention seeker. I don't need owó yín lórí Facebook. Mo níṣẹ́ mi lọ́wọ́. And I don't have to kiss anybody ass or lick nobody ass or be speaker for anybody before I talk or come or tó bá listen sí mi tó listen sí mi. I want to be fair with her. And she deserve justice. Mo kí bàbá mi, bàbá àdúgbò, ẹ̀ka lé bàbá mi. Lizzy ó deserve justice. Pẹ̀lú ariwo tí wọ́n palẹ̀ ní Ìdúmọ̀tà yẹn, ó deserve justice. Tó bá yẹ pé wọ́n parọ́ mọ́ ni. And the only way we can do that is that tí Lizzy bá lè prove her rẹ̀. And how can she prove herself? Is for her to provide evidence. Ó kí yín bàbá mi, welcome on board. Àlàáfíà ni, ẹ kú fẹ́ mi. Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ yín bàbá. Màá rí yín pẹ́.
Àwọn ọmọ wa là aṣọ oríire kíkí wa dájú ju wa lọ. The way tí mo lè fi help, ta lè fi help, don't let me say tèmi, I'm nobody. The way ta lè fi help Lizzy get to justice, òun ni wípé kí Lizzy gan fúnra rẹ̀ kó prove ẹ̀, kó prove fún wa pé Lizzy lóòótọ́ ló send owó yìí, lóòótọ́ owó yìí wọlé s'account tó sọ pé wọ́n account tí wọ́n fún ẹ. Because Governor Sanwó-Olú, mi mọ bó ṣe máa listen sí this type of video or this type of open letter. Máa gbọ́.
Government that fail, like I said, to protect the citizen may fail disaster in future. If someone like
Ó ní pé gọ́ọ̀mẹ̀ntì tó bá fail láti save citizens, DKY oní tongue tie sọnù. Wọ́n ti gbé e sáyé, wọ́n ti gbé tongue tie mi sáyé. Gọ́ọ̀mẹ̀ntì tó bá fail láti protect citizenship ẹ̀, ṣe citizenship mo pè citizens ẹ̀, ẹ jẹ́ kí n sọ one by one. Citizens ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì tó bá fail láti save citizens ẹ̀ might face a problem in the future. Títílayọ̀, èmi náà sọ bẹ́ẹ̀ o. Títílayọ̀, that was exactly what I said. Ó ti fi iná jó ṣọ́ọ̀bù wọn, ó ti rán Ṣàngó sí ṣọ́ọ̀bù wọn. Then what else did she want? You know, what else do you want? Ó ti dáná, ó ti sún ṣọ́ọ̀bù wọn. I don't know, but let's just put sentiment aside. Let's be honest. Let's support her by trying to let her get justice. But only government máa face, government tó bá fail láti protect citizenship wọn, ó máa face problem in the future. Ẹ máa gbọ́ language yẹn.
Lizzy Anjorin can face this in this Lagos, then what is the hope of the commoners? What is the hope of people that sold their properties, that left their various homes, states, local governments, country to come and settle down in Lagos? What is their hope?
Okay, so that would be people like Ghana, Somalia, Ethiopian, Kenya, àwọn tí à ń jẹ Lebanon, àwọn tí à ń jẹ ní south part of Africa that come to our country Nigeria tí àgọ́ ń jẹ fúnra wọn. Àbí people that come from Akwa Ibom, ilẹ̀ Haúsá, tó ń wọ tírélà màálù wá sékòó. Tí ìyà bá ń jẹ wọ́n, Lizzy wá sọ wípé ohun tóun ń ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tóun jẹ́ born and bred ọmọ lè kó fúnra rẹ̀, tó bá ṣì tòun bẹ́ẹ̀, kí ni ká wá sọ nípa àwọn tó jẹ́ foreigner tí wọ́n wá sékòó? What will happen to them? Governor Sanwó-Olú, are you listening to that? She's requesting for a thorough investigation. A thoroughly investigation.
Issue of Eko Idumota, Tom Jones. If the government, if they've done the right thing at the right time, TVC will never say this.
Now, only if the government of Lagos State and the government of Eko have done the right thing, the CTV wouldn't have said what they are saying or what you are about to hear. Now, my question again go as far as, ṣé lóòótọ́ lóòótọ́ ṣebí wọ́n arrest àwọn ará Ìdúmọ̀tà, wọ́n dẹ̀ release àwọn kan, wọ́n detain èèyàn kan? Are we going to say that the police or the court does not have what it take? Because mo rántí wípé even this àwọn tí, if I'm not even mistake, sorry to mention Baba Efura name again, Baba Efura, because mo rántí pé Baba Efura náà sọ̀rọ̀ ńgbà yẹn and other people tí wọ́n call in, tí wọ́n sọ̀rọ̀ wípé àwọn people tí wọ́n arrest yẹn, Wọ́n lérí, wọ́n sọ̀rọ̀. Mi kò fẹ́ lọ bá play video wọn ní fídíò ni tí wọ́n ti gbé pè wọlé tí wọ́n sọ̀rọ̀ gbà yẹn. Wọ́n sọ̀rọ̀ pé àwọn tí wọ́n mú lẹ́kọ̀ọ́ yẹn, pé ibi tó máa sùn, ibi tó máa dàgbà, tó máa darúgbó sí lọ́wọ́ yẹn. Wọ́n lérí, wọ́n ṣe gbogbo ẹgbà yẹn. So at the end of the day, so there was ẹ fura gan lórí Facebook yìí o, ẹ fura o. You people need to fura with people tẹ́ ẹ máa ń listen sí show wọn. Èèyàn ẹ láti máa fura sọ́wọ́n tẹ́ ẹ ń listen, tẹ́ ẹ ń wo show wọn lórí Facebook yìí. Ẹ láti máa fura, kẹ́ máa ṣọ́ra àwọn tẹ́ ẹ ń follow, tẹ́ ẹ ń listen sí program wọn, because àwọn nǹkan tí wọ́n make wa, tó make wa ká understand pẹ̀lú àwọn tó wà rẹ̀ sí gbà yẹn. In fact, èrò abẹ́ pé ayé wọn máa bàjẹ́, Lizzy máa lọ́wọ́ agbára pẹ̀lú wọn ní o, Lizzy ò ní fẹ́ wọn people yìí sílẹ̀, ayé wọn máa kódà some of the people in Lagos Island, like I said, wọ́n pè mí pé kí n bá wọn bẹ Lizzy. Ẹ máa rò pé àmà jẹ wọ́n gbé kú ni, wọ́n máa pa wọ́n sí police station tó wà yẹn. So there was no justice for those people. Ah, kò dáa o. Ẹ yà gbọ́ bí Lizzy ṣe sọ ń bí báyìí. Àwọn ní TVC, kí lẹ́yìn tó gbé jẹ́ o? What TVC, kí ló kọ TVC náà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
You ever leave the Has?
I had now. Has
she?
Well, that's what they're saying online. I video online of a lot of the situation, and apparently there was gold found on her. But the thing is, who's to say if it is the gold she tried to purchase that was on her? Who's to say whether she took the gold without?
Now, the TVC anchor, I don't know if she's an anchor or she's a contributor on the program or commentator on the program. I'm not sure. Me wo TVC. I don't know. I don't even know who they are. Bí Nigeria no, bí Èkó no, I don't even know. I'm hearing their name for the first time as well. Now, I think these people are debating or deliberating or talking about the incident of the Eko, what happened in the Idumota. And the so-called TVC lady, she actually pointing out the point that somebody alleged Lizzy of selling a gold. Selling what? A gold. But I want to keep it honest with you guys, because I listened to those videos back then, and I said what I have to say back then. Unless I'm missing some of the videos that was going on circulating back then, unless I'm missing, or is there any video tí wọ́n sọ pé Lizzy jí gold from those video that was circulating? Of course, wọ́n pariwo olè mọ́lé lórí, wọ́n pè lólè. Ẹ mú mọ́lẹ̀, kò ní lọ, ẹ dé mọ́lẹ̀. I have those video with me I can play. Ẹ mú àti mú olè, all these names. But pé ó jí fídíò yẹn, I mean ó jí gold, mi ò gbọ́ ní any of those video tí mo tèmi gbọ́, tí mo ní lọ́wọ́, àbí tí mo gbọ́, àbí tèmi post. Mi ò rí any video, such video. Like I said, I am, you know, anybody can, of course, prove me wrong. I'm not siding any one of them. Àwọn ọmọ tó pariwo lé Lizzy, mi ò support wọn. I'm not siding them. Lizzy, I'm not supporting her. I'm not siding her. Okay. Ìkan tí mo rántí ni wípé Lizzy fúnra rẹ̀ tí mo wò live and direct ni, not later, not a copy video. Mo fi tí ara mi gbọ́, mo fojú ara mi rí live. Lizzy ló wá ṣe live video. Hello, kò ṣe fídíò tó ti record ni mo wò àbí tí wọ́n cut.
Live video ni mo wò tí Lizzy bọ́ síta. Ẹ̀yin warriors, ṣe ti rí, ṣe ti gbọ́? Wọ́n ti mú ìyá yín o. Ṣé wọ́n ti post fídíò yẹn? Wọ́n ní ìyá yín jí gold. Wọ́n ní ìyá yín jí gold. Lizzy was looking so worried. She was looking so disturbed on that video, that very night. Lọ́wọ́ alẹ́ ní fídíò yẹn, inú mọ́tò pẹ̀lú àwọn ọlọ́pàá tó ń tẹ̀lé lẹ́yìn pẹ̀lú ṣé steering àbí steering lẹ́ ń pè. It was a live video that she said pé wọ́n rí, ṣe ti gbọ́, ṣe ti rí o, wọ́n ní ìyá yín jí gold. That was only where I heard the word of gold. That was where me, I'm talking about èmi ni o. I still want to speak for anybody, but èmi lèmi sọ o. Ibi tí mo ti gbé gbọ́ pé ọ̀rọ̀ gold nìyẹn. But let's listen to this anchor.
What they're saying online, I video online of a lot of the situation, and apparently there was gold found on her. But the thing is, who's to say if it is the gold she tried to purchase that was on her? Who's to say whether she took the gold without allegations against Lizzie Anjorin?
Now, let me just stop it right there. You see, when you subjected yourself, ṣé mo sọ ìmọ̀ yẹn? When you subjected yourself to a public embarrassment, a public disgrace, or if you in a position of being a public figure, tó wá rìnrìn ìdọ̀tí, hello, ó rìnrìn ìrìn, kí ni mo pè, ìrìn ìdọ̀tí, then you should be expecting positive and a negative feedback from the public. Òun mo ṣe sọ̀rọ̀ Tóyìn Àyìnmákù lánàá. Pàtó níyẹn fẹ́ para ẹ̀, àwọn kan ń bully ẹ̀, àbówà rẹ̀ sọ̀wọ́ kan. Ohun tó mú Tóyìn tó gbé celebrity status ẹ̀, orúkọ ẹ̀ tó gbé lọ support Bọ́lá Ahmed Tinubu campaign and come out public pé ẹni tó máa vote fún rẹ̀, ẹni tó ń support rẹ̀. And now Bola Ahmed Tinubu disappointing many of Nigerians and many of his supporters. Toyin, she's a celebrity, public figure, Nollywood actress. Ó máa jẹ feedback. Feedback ni Tóyìn Àyìnmákù ń jẹ lọ́wọ́ báyìí. Now you, Lizzy, alájà ti bọ̀ mí pa ẹ, ó dọ̀nà ẹ ń kánjú ni, ẹ má fún mi pressure náà alájà. Ah, ẹ bá ṣe bẹ̀rẹ̀ ni ṣáà sọ̀rọ̀ ni ṣe àti sọ̀rọ̀, ẹ má fún mi pressure náà. Ṣe ń kánjú ni? Ah, ẹ má kánjú. Ẹ ṣáà ṣe ṣó lálẹ́, ẹ gé mi fún yín ṣó tí mo ṣáà pé ẹ̀yin tí fún wa ń ṣó láti ìjọ yìí. Mo dẹ̀ máa ń mi ń wò yín live lẹ́yìn tẹ́ bá parí ẹ̀, mo ṣe máa ń rí wò. Mi mọ̀ why Facebook ò ń fún wa notification mà. Honestly, Facebook does not give me anybody notification. I don't know why. Not like pé I will unfollow wọn o, mi ò unfollow wọn, mi dẹ̀ block wọn. For some reason, I do not get anybody notification.